Ẹ káàbọ̀, ẹ̀yin ọ̀rẹ́ wa níbi gbogbo tí ẹ ti ń wò wá, tí ẹ sì ń gbọ́ wá sí orí ètò GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ẹ darapọ̀ mọ́ wa, nítorí pé ó jẹ́ àkókò pàtàkì tí Ọlọ́run ti fúnra rẹ̀ pèsè láti bùkún wa, láti fún wa ní ìrètí àti ayọ̀ tó wà nínú ìyè àìnípẹ̀kun tí Kristi Jésù pèsè lórí igi àgbélébùú. A dúpẹ́ lẹ́ẹ̀kan sí pé ẹ darapọ̀ mọ́ wa. Ọ̀mọ̀wé WF Kúmúyì ni Ọlọ́run ń lò lọ́wọ́lọ́wọ́ fún ìran yìí. Wọ́n jẹ́ ẹni tí wọ́n ti ní ìrírí tó ju bíi 50 ọdún. Ìrírí wọn yìí sì ti ran ọ̀pọ̀lọpọ̀ ọkàn lọ́wọ́, ó ti ru ọ̀pọ̀lọpọ̀ ọkàn sókè, ó sì ti gbé ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ ró lójú ọ̀nà sí ìjọba Ọlọ́run. Lónìí, òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run yóò tún jáde láti ẹnu ọ̀mọ̀wé WF Kúmúyì. Ẹ tẹ́tí sílẹ̀.
Bí a ti ń gbọ́ ìwàásù, òye máa yé wa wípé ìdọ̀tí là fomi fọ̀, omi ò ṣeé fọ mọ́ lí. Mo wá rántí àkókò kan tí a fẹ́ fọṣọ, àti iléèwé dé ni, a dẹ̀ káṣọ sómi, a bá dẹ̀ fọ̀ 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 fọ̀, aṣọ yìí ò mọ́ nítorí pé ó ní ẹrọ̀fọ̀ kan, àbàwọ́n kan lẹ̀ mọ́ aṣọ yìí bá ti ń ti iléèwé bọ̀ torí òjò rọ̀, ẹrọ̀fọ̀ tó tà sí ara aṣọ yìí, a fọ̀ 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 kò mọ́. Ìṣe ni a lọ fọ aṣọ yìí nítorí tó àkókò tó yẹ ká sá, a dẹ̀ lọ ná aṣọ yìí. Lẹ́yìn ọ̀rẹ́ yìí ni màmá mi rí ló ní pé, "Ah, wá bá a ṣe fọṣọ kọ́ leléyìí, ó rí eléyìí, bó ló fọ aṣọ yìí ni?" A ní mo fọ̀ ọ́, nígbà mo pẹ́ lórí ẹ̀gán tí mo fọ̀ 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 ní à rárá, wàá fi ọṣẹ sí ni. Èmi kàn kí aṣọ bomi ni mo fọ̀ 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 ni mo gbó, wọ́n fi ọṣẹ sí i, mo gbó aṣọ yìí lẹ́ẹ̀kan náà, ṣe láṣọ bó ló sì mọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ìgbé ayé ọ̀pọ̀ ènìyàn rí. Wọ́n ti tiraka lọ́wọ́ ara tiwọn, wọ́n gbìyànjú láti ṣí àbàwọ́n ẹ̀ṣẹ̀ tó lẹ̀ mọ́ wọn lára. Wọ́n gbìyànjú, wọ́n sá lọ sọ́tún sósì, ṣùgbọ́n gbogbo akitiyan yìí ó já sí pàbó ni. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, bí a bá lo ọṣẹ afọṣọ tọ̀run, èyí tí ẹ̀jẹ̀ Kristi nìkan lè ṣe, á ṣí àbàwọ́n ẹ̀ṣẹ̀ kúrò pátápátá.
Tímótì ní orí 1 ẹsẹ̀ 14, ó ní oore ọ̀fẹ́ Olúwa wá sí pọ̀ rékọjá. Oore ọ̀fẹ́ Olúwa wá sí pọ̀ rékọjá. Kí lè túmọ̀ sí báyìí? Àwọn ọ̀rọ̀ méjì ni. Ọ̀rọ̀ kan wà oore ọ̀fẹ́, ọ̀rọ̀ kan sì wà tó jẹ́ ìdájọ́. Ìdájọ́ jẹ́ ohun tí o lẹ́tọ̀ọ́ sí tá a fi fún ọ. O jalè, ìjìyà wá, ìdájọ́ nìyẹn. O jẹ́ ọ̀lẹ, torí ìdí ẹ̀ kò sí ìlọsíwájú, ìdájọ́ nìyẹn. O ti gbin nǹkan tí ò dára, ohun tó aburú wá hù jáde fún ọ, ohun ìdájọ́ nìyẹn. O ti ṣe àwọn nǹkan tó panilára, o ti pa ayé lára. Olúwa wa sọ wípé ó parí ní tó ṣe ló gbọ́n, tó fúrúgbìn ló ká. Ṣùgbọ́n ọkùnrin yìí sọ pé tó bá jẹ́ pé ìdájọ́ bá ní, tó bá jẹ́ pé Ọlọ́run bá fẹ́ san fún mi gẹ́gẹ́ bí mo ṣe yẹ fún ìbá tí wà láàyè lónìí. Ṣùgbọ́n wá sọ pé ṣùgbọ́n oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Olúwa. Ìdájọ́ ló ń fún ọ ní tó lẹ́tọ̀ọ́ sí, ṣùgbọ́n oore ọ̀fẹ́ ló ń fún ọ ní ojú rẹ lẹ́tọ̀ọ́ sí, ojú rere nínú ayé rẹ, ojú rere nínú ọkàn rẹ, ojú rere ní ọjọ́ iwájú rẹ, ojú rere. Ó sì jẹ́ ojú rere tí yóò lẹ́tọ̀ọ́ sí. Ó ní oore ọ̀fẹ́ Olúwa wá sí pọ̀, ojú rere, oore ọ̀fẹ́ Olúwa tí a kò lẹ́tọ̀ọ́ sí sì pọ̀ ré kọjá, ó pọ̀ ré kọjá. Ìyẹn ni pé ìdáríjì Ọlọ́run ó ga sí ju ẹ̀ṣẹ̀ rẹ lọ. Òmìnira Ọlọ́run ó ga ju ìdè rẹ lọ, àti ohun gbogbo rere tọ́lọ́run yóò ṣe nínú ayé rẹ. O jẹ́ ọ̀dọ́, o jẹ́ agùnbánirọ̀, oore ọ̀fẹ́. O ti jáde iléèwé gíga, oore ọ̀fẹ́. O jẹ́ ọ̀dọ́kùnrin, oore ọ̀fẹ́. O nílò oore ọ̀fẹ́ yìí, o sì lè ré kọjá, o lè ṣe kọjá tó lérò pé o lè ṣe fún ara rẹ, nítorí pé oore ọ̀fẹ́ Olúwa pọ̀ ré kọjá pẹ̀lú ìgbàgbọ́, pẹ̀lú ìfẹ́ tí ń bẹ nínú Kristi Jésù. Báyìí ní ẹsẹ̀ 15, ó wá sọ wípé òtítọ́ ni ọ̀rọ̀ náà, ó sì yẹ fún ìtẹ́wọ́gbà pé Kristi wá sí ayé láti gba ẹlẹ́ṣẹ̀ là nínú àwọn ẹni tí èmi jẹ́ pàtàkì. Ó wí pé n ò lérò pé mo lè nígbàlà nínú ẹni tí èmi jẹ́ pàtàkì, wípé tó o bá kó gbogbo ẹlẹ́ṣẹ̀ jọ, tó o wá wò wọ́n ní kọ̀ọ̀kan, tó o wá wo gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n ti dá, nígbà tí ó bá kan Ẹ̀ṣẹ̀ tí òun mi ó ga ju gbogbo wọn lọ. Ẹnikẹ́ni tó wà wù kó jẹ́, ibikíbi tó kò ti máa bọ̀, ohunkóhun tó ti ṣe, bó ti wo àná, tó wo ọ̀sẹ̀ tó kọjá, tó wo ọdún tó kọjá, tó wo àwọn ọdún ayé rẹ tó ti lò, ó sọ wípé mo mọ̀ burú o. Bọ́ bá jẹ́ pé mi gan jí Ọlọ́run ni, ìní dáríjì irú èèyàn báyìí. Ṣùgbọ́n Olúwa sọ pé ó kì í sọ Ọlọ́run bọ̀. Oore ọ̀fẹ́ Ọlọ́run ó ń bọ̀ wá sínú òye rẹ. Àwọn ènìyàn tí wọ́n sì lérò wípé wọ́n lè ní gbàlà lónìí yìí, ó ti wá láti gbà ọ́ là. Ó ti wá láti wá fi oore ọ̀fẹ́ sẹ́bùrú ọ̀nà rẹ, láti wá fi àánú sẹ́bùrú ọ̀nà rẹ, láti fi oore Ọlọ́run wá sínú ayé rẹ lórúkọ Jésù. Èrèdí nìyí tó fi sọ wípé òtítọ́ ni ọ̀rọ̀ náà, ó sì yẹ fún ìtẹ́wọ́gbà. Ó wípé èyí yẹ kí ìwọ kó tẹ́wọ́ gbà pé o gbà á, wípé oore yìí yẹn wà fún, ó wà fún èmi, oore ọ̀fẹ́ yẹn wà fún ìwọ náà. Oore ọ̀fẹ́ kan náà tí Ọlọ́run fún Paul àpọ́n yóò fi fún ọ náà lónìí. Oore ọ̀fẹ́ tó ti fi fún èmi yóò fi fún ìwọ náà lónìí, nítorí wípé gbogbo oore ọ̀fẹ́ ni tí Olúwa. Ò mọ Paul, ṣùgbọ́n ó mọ̀ mí. So mọ Paul? So ti bá Paul pàdé tẹ́lẹ̀ rí? So mọ̀ mí? Yóò ṣe fún ọ ju tó ti ṣe fún mi lọ. Olúwa ó ṣẹ́bùrú ọ̀nà mi ní ọjọ́ kan. Nígbà tó sì ṣẹ́bùrú ọ̀nà mi, òye ò yé mi ohun tí yóò ṣẹlẹ̀. Ìṣẹ́bùrú ọ̀nà yìí tọ́lọ́run bá mi pàdé, òun ló mú mi wà níbi tí mo wà lónìí. Mo sì rí ọ pé òun ga ju ibi tí mo ga lọ. Mo rí pé òun lọ sókè téńté ju ibi tí mo ti dé lọ. Mo rí ọ pé òun ṣe àṣeyọrí, rí àṣeyọrí ju bí mo ṣe ṣe àṣeyọrí lọ. Yóò sì wà bẹ́ẹ̀ sínú ayé rẹ lórúkọ Jésù. Oore ọ̀fẹ́, gbogbo rẹ̀ nípa oore ọ̀fẹ́. Ìwọ nípa oore ọ̀fẹ́, òun nípa oore ọ̀fẹ́, èmi nípa oore ọ̀fẹ́, àkókò tí ẹnì yìí nípa kẹ́ni nípa oore ọ̀fẹ́. Wá wo ẹsẹ̀ 16, ẹsẹ̀ 16, 16. Ó wí pé ṣùgbọ́n nítorí èyí ni mo ṣe rí àánú gbà. Nítorí ìdí àánú yìí ni mo ṣe rí àánú gbà. Nítorí ète yìí ni mo ṣe rí àánú gbà pé lára mi bí olórí ni kí Jésù Kristi fi gbogbo ìpamọ́ra rẹ̀ hàn bí àpẹẹrẹ fún ìwọ, bí àpẹẹrẹ fún àwọn mìíràn, fún àwọn tí yóò gbà á gbọ́ sí ìyè àìnípẹ̀kun nígbà ìkẹyìn yìí. Ohun tí àpọ́stélì yìí sọ ó ní pé bí Olúwa ṣe ṣàánú fún un, ó jẹ́ àbí àpẹẹrẹ, yóò sì ní àánú fún ọ náà, fún ìwọ náà, yóò ṣàánú fún ẹ. Bí Ọlọ́run ṣe mú ìgbàlà tọ̀ wá, yóò dàbí àpẹẹrẹ, yóò mú ìgbàlà wá sínú ayé rẹ pẹ̀lú. Bí Ọlọ́run ṣe yí ayé mi padà, tó mú kí n lọ ga lọ sí ibi tó ga, ibi tó ga, ibi tó ga nípa oore ọ̀fẹ́ tó ga, oore ọ̀fẹ́ kìí sí nípa ẹ̀tọ́, yóò ṣe nǹkan náà fún ìwọ náà. Òní ni ọjọ́ rẹ, yóò mú ohun tó ga, ẹni tó dàbí pé kò já mọ́ nǹkan kan yẹn, yóò wá sọ di gbajúgbajà, yóò sọ di ẹni tó níláárí, ẹni tó ṣe pàtàkì. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ báyìí. Bàbá, ní orúkọ Jésù, mo dúpẹ́ lọ́wọ́ yín nítorí olúkúlùkù ọkùnrin, obìnrin, ọ̀dọ́kùnrin, ọ̀dọ́bìnrin, ọ̀dọ́ àti àgbà. Mo dúpẹ́ nítorí ẹnìkọ̀ọ̀kan. Olúwa, mo gbàdúrà wípé kí ẹ ṣe àbúrò ọ̀nà wọn pẹ̀lú oore ọ̀fẹ́ yín, àní ní àkókò yìí ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ojú rere yín tí mo lẹ́tọ̀ọ́ sí yóò wá sọ́dọ̀ ẹnìkọ̀ọ̀kan, ìdáríjì yóò tọ̀ ẹnìkọ̀ọ̀kan wá báyìí. Ìlérí yín ni wípé ẹ ó pa gbogbo ẹ̀ṣẹ̀ wọn rẹ́. Olúwa, mo gbàdúrà nísinsìnyí wípé nínú ọpọlọ wọn, nínú ìrántí wọn, nínú ayé wọn, ẹ pa gbogbo àìṣedéédé wọn rẹ́ lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ìṣeun yín yóò tọ̀ olúkúlùkù wá báyìí. Yóò wá, mo dúpẹ́ nítorí pé ẹ ti ṣe bẹ́ẹ̀, ẹ ti yí ayé wọn padà, ẹ ti sọ wọ́n dọ̀tun. Láti wákàtí yìí lọ, ohun gbogbo kò ní tún bákan náà mọ́ nínú ayé wọn lórúkọ Jésù. Olúwa, ẹ ṣeun nítorí pé ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Mo yọ̀ pẹ̀lú rẹ o. Ìṣẹ́bùrú pẹ̀lú ìwòsàn, ìṣẹ́bùrú ọ̀nà rẹ pẹ̀lú iṣẹ́ ìyanu. Àìníkáìní tó wù kó wà lọ́nà rẹ, Olúwa yóò dá ìsàn yẹn dúró. O fọ́jú ni bí tàbí o ríran dáadáa, Olúwa yóò mú kó ríran kedere. O yarọ, egungun tó ṣẹ́, Olúwa Yóò fọwọ́ kàn ọ́ nísinsìnyí. Ó dàbí pé nínú àgọ́ ara rẹ o ní ìkáàárẹ̀, Olúwa yóò fún ọ ní okun ìwòsàn. Níbo ló wà? Wàá na ọwọ́ yẹn sókè, wàá gbé ọwọ́ kejì lé ibi tó ti ní àìsàn yẹn, jẹ́ kó yẹ kó yí. Wo gbogbo àwọn tí mo ti kà fún ọ wọ̀nyí, Olúwa ṣẹ́bùrú ọ̀nà wọn pẹ̀lú iṣẹ́ ìyanu wọn ti retí. Ẹ wo ọkùnrin yẹn tó ń ṣàìsàn fún odidi ọdún 38 tó wà níbẹ̀. Olúwa ṣẹ́bùrú ọ̀nà rẹ̀. Òun kọ́ ni ẹni náà tó ń kígbe, tó ń pariwo, tó ń mira, tó ń yí nílẹ̀ rárá o. Olúwa yóò ṣe nǹkan náà fún wọn náà. Kì í ṣe nípa ẹ̀tọ́, ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́. Ojú rere tí a ò lẹ́tọ̀ọ́ sí, ìwòsàn, iṣẹ́ ìyanu nínú ayé rẹ lónìí lórúkọ Jésù. Lẹ́yìn àmì tó bá kẹ́yìn, ìwọ yẹ ara rẹ wò, wàá rí pé nǹkan yóò sí níbẹ̀ mọ́. Ọlọ́run yóò fi ẹ̀rí sí ọ lẹ́nu. Nawọ́ yẹn sókè. Bàbá, atọ̀yìn wá, ẹ jẹ́ Ọlọ́run onífẹ̀ẹ́, Ọlọ́run aláàánú, Ọlọ́run alágbára, Ọlọ́run tí kò lè kùnà, Ọlọ́run tó sì ń fẹ́ kí gbogbo àwọn ọmọ rẹ̀ níbi gbogbo olúkúlùkù tẹ́ ẹ ti dá. Mò ń béèrè, Olúwa, pé lónìí ẹ ó fọwọ́ kan olúkúlùkù láì yọ ẹnikẹ́ni sílẹ̀ lórúkọ Jésù. Mo gbàdúrà, bóyá àìsàn yẹn kéré tàbó tóbi, bóyá ó jẹ́ èyí tí ò gbóògùn tàbí ó jẹ́ èyí tí wọ́n lè yanjú, mo gbàdúrà wípé níwájú yín agbára gbọ́dọ̀ wà níbẹ̀, agbára tó ń farahàn, ìfarahàn ìwòsàn, ìfarahàn ìdáǹdè. Olúwa, ẹ ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan lónìí lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ayọ̀ ìwòsàn yóò wà, ayọ̀ iṣẹ́ ìyanu yóò wà, ayọ̀ ìdáǹdè yóò wà fún olúkúlùkù kọ̀ọ̀kan ní pàtó lórúkọ Jésù. Ohunkóhun tó bá yẹ láti tún ṣe, ẹ tún ṣe. Ohunkóhun tó bá yẹ láti gbà padà, ẹ fọwọ́ kàn wọ́n. Ohunkóhun tó bá ń fa ìrora, ẹ mú kúrò nínú ayé wọn. Níbi tí àìsàn yẹn bóyá lórúkọ jẹ́ tàbí orúkọ tó kò mọ̀ jẹ́, bóyá ó ti jẹ́ pé ó ti wà níbẹ̀ fúngbà pípẹ́ tàbí pé ó bẹ̀rẹ̀, Olúwa, mo gbàdúrà pé ní wákàtí yìí ẹ fọwọ́ kàn wọ́n, ká ẹ wo gbogbo wọn sàn lórúkọ Jésù. Fún olúkúlùkù, fún olúkúlùkù. Olúwa, ẹ fi ìdí iṣẹ́ ìyanu yẹn múlẹ̀, ẹ fi ìdí ìwòsàn yẹn múlẹ̀ báyìí. Olúwa, mo dúpẹ́ nítorí ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Ó ti di ṣíṣe. Àmín. Ó ti gbaṣẹ́ ìyanu rẹ. Àmín. Nǹkan ò ní rí bákan náà mọ́. Yẹ ara rẹ wò, wàá rí pé iṣẹ́ ìyanu rẹ ti wà níbẹ̀. Ẹ wò.
Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Ó dára sí mi. Everyone sing. Olúwa dára. Yes, Lord. Oh, dára. Yes, Lord. So good. Olúwa dára. Oh, dára sí mi.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ẹ ti gbọ́ ọ̀rọ̀ òtítọ́ yìí. Inú wa sì dùn wípé ẹ ń ṣe ìpinnu láti mú ọ̀rọ̀ òtítọ́ yìí lò, nítorí pé lóòrèkóòrè ni ọ̀rọ̀ yìí yóò máa wá, ni yóò máa tọ̀ wá wá. Bí a ṣe ń mú un lò yóò máa ràn wá lọ́wọ́ Lójú ọ̀nà sí ọ̀run. Ẹ má gbàgbé wípé ẹ nílò láti darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí ẹ jẹ́ kí dídé ọ̀run jẹ́ àkọlé kan yín. Ẹ lè kàn sí wa pẹ̀lú ẹ̀bẹ̀ àdúrà yín, ìbéèrè tàbí àwọn ẹ̀rí yín ohun tí Ọlọ́run ti ṣe nínú ètò yìí lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Bákan náà, ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tún ti ń bọ̀ lọ́nà. Ẹ múra sílẹ̀ láti jẹ́ alábàápín nínú ètò ńlá yìí.
Ẹ ṣeun púpọ̀.